Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, akíọgbẹ olóòfẹ̀ta Ọlọ́run káàkiri àgbáyé pátá pójú tẹ fi ń wò ní fọ́, èyí tẹ fi ń wò ní di láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ Ifá. Fọ́nrán kan ni mo rí tí ọmọkùnrin kan tó ṣe sí fún olóyè Sunday Igboho. Fọ́nrán náà máa pílẹ̀ ẹ̀ tí ogun ó rí. Ṣùgbọ́n sẹ́ẹ̀rẹ́ àwa àna Yorùbá yìí, rìkíṣí, tẹ̀m̀bẹ̀lẹ̀kún, ọ̀tẹ̀, ó ti bà yé wa jẹ́. Nǹkan kan wá tẹ̀mí wá ń béèrè lọ́wọ́ àwọn èèyàn yìí. Gbogbo ẹ̀yin tẹ̀ ń jáde, tẹ̀ ń ṣe program, tẹ̀ ń ṣe program fún olóyè Sunday Igboho lójoojúmọ́ yìí, ìbéèrè kan mo béèrè lọ́wọ́ yín. Ìbéèrè ọ̀hún ni wípé ṣé ilẹ̀ Yorùbá, ilẹ̀ káàárọ̀ òjìrè ni ẹ̀ ń bá jà ni? Ṣólóyè Ìgbòho lẹ̀ ń bá jà ni? Àbí torí pé ẹ fẹ́ gbìjà Ààrẹ Ọ̀nà Kakanfò ní gbogbo ìbàjẹ́ ìṣepọ̀ tó báyìí? Tí ẹ fẹ́ gbìjà Ààrẹ Ọ̀nà Kakanfò ní fàyẹ́ ìfikọ̀ tó báyìí ni? Àbílẹ̀ Yorùbá lẹ̀ ń bá jà? Àbúrò Sunday Igboho wọn gan lẹ̀ ń bá jà? Torí èmi ò mọ bí ẹnìkan ṣe lè jáde, ìjà tó yẹ kí gbogbo jọ jùmọ̀ jà, tóun àtàwọn ọkọ rẹ̀ wá ń jà á, táyé pé ìwọ kan tó wá jáde wà pé ọmọlẹ́ lọ́mọ Yorùbá, ìwọ náà ló tún wá jáde, ló tún wá gbẹnu lẹ́tù, ó tún wá gbẹnu òkè lu ẹlú ti sàlẹ̀ láti mọ sọ ọ̀rọ̀ kòbákùngbèsì. Ajágbọ́tọ́ ọmọ tárákùnrin náà jọ sọ kí n tó fún lésì rẹ̀.
Ìgbòho, ìgbà wo ló wá, ìgbà wo ló di alágbára, ìgbà wo ló dá lágbára? Òun sọ fún gbogbo àwọn wọn sọ lórí social media, ìwọ nìkan ló jagun Mọdákẹ́kẹ́ ẹ, òun pè ìbọn, òun pè ìbọn lókè. Èmi náà ò kéré náà, Mọdákẹ́kẹ́ lèmi tí mò ń sọ̀rọ̀ yìí, àwọn ò kéré Mọdákẹ́kẹ́. Ìgbógun Mọdákẹ́kẹ́ yẹn gan, ọmọ ọdún mélòó ni ẹ nígbà yẹn tó ń sọ pé òun pè ìbọn lókè?
Inú bàbá rẹ̀ bu oníwọ̀ ní òkèrè Mọdákẹ́kẹ́ onígbọ̀ ọmọ ogun Mọdákẹ́kẹ́, ọmọ ọdún mélòó Sunday Igboho? Èmi mọ̀ pé ọmọ eke ní, èmi mọ̀ pé ọmọ ọdún kan ní jagun, èmi mọ̀ pé ọmọ ọdún kan àtọmọ oṣù 6 ní jagun. Ìwọ níwọ̀ ní òkèrè, ọmọ ọdún mélòó Sunday Igboho ń gbógun Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀? Ẹ mọ̀ pé ò lè jà, kò sí lóògùn, kò ní nǹkan kan. Ẹ̀yin Mọdákẹ́kẹ́ sì pé wípé ọba ràn yín lọ, ṣebí ò lè jà, ṣebí ò lè pè mọ́. Ẹ̀yin Mọdákẹ́kẹ́ ò sí ẹ̀ sí adájà yín jà táìpẹ́ wá pé Sunday Igboho láti ràn yín lọ́wọ́ bó ṣe ń jagun nu. Torí ọ̀pọ̀lọpọ̀ èèyàn wà táìpẹ́ mo ò experience pé wọ́n jagun lẹ̀ Yorùbá rí. Èmi ti experience ogun kan rí nígbà tí mo wà ní Poly Ọ̀fà. Ọ̀fà àti ìlú kan kékeré lẹ́gbẹ̀ẹ́ wọn, wọ́n pè ní lẹ́yìn ilé. Ogun kan wà tí wọ́n máa jà, wọ́n ò ní wọ́n ti ọ̀rọ̀ ogun ti ọ̀rọ̀ ọjọ́ ogun ti pẹ́. Mo sọ̀rọ̀ bí a ṣe 2012 ni lélẹ́yìí, tàbí pé 2013 ṣá, tàbí pé 2012 ni ní bá tún bẹ̀rẹ̀ ìjà yìí. Inú skul àwa wà tí àwọn ẹ̀rín ilé tí wọ́n ti dé, tí wọ́n ti ń yìnbọn tako tako tako, táwọn Ọ̀fà náà tán lọ pàdé wọn ní báńdì tí wọ́n fẹ́ kún wọnú ìlú Ọ̀fà ní ọdún náà. Ibi ẹ̀ńkọ́ ni mo lọ. Ní tí mo lọ gan níbẹ̀ ni pé tí wọ́n bá fẹ́ jagun ìlú sílùú báwọn, wọ́n ránṣẹ́ pé àwọn alágbára ní gbèríko ní gbèríko ní gbèríko. Wọ́n ránṣẹ́ pé àwọn alágbára ní gbèríko ní gbèríko ní gbèríko ní gbèríko láti wá kún wọn kún lè bá borí. Tẹ́yìn ìgbà tẹ́yìn ilé náà fẹ́ bọ́ fàjà, wọ́n lẹ́sìn gbogbo àwọn alágbára ní gbèríko ní gbèríko ní gbèríko ní gbèríko. Kódà àwọn alágbára ń bàdàn bí káàkiri láti ràn kọ́ àwọn lọ́wọ́ láti jà fẹ́yìn jàjà nù. Ṣùgbọ́n táyé pé bí wọ́n ti wá fẹnu sáátà Sunday Igboho yìí náà, Sunday Igboho ní nǹkan kan pé fẹnu tẹ́ḿbẹ́lú ẹ̀ yìí tó ní ọmọ ọjọ́ wo ni kò lè pè mọ́, kò lè pe kankan, á pé bẹ́ẹ̀ ni Sunday Igboho rí ni. Tó yẹ kí ẹ̀yin Mọdákẹ́kẹ́, tó yẹ ká ẹ lè pè, kò yẹ ká ẹ lè pè náà. Táyé pé tòótọ́ ẹ ti gbà kó ní nǹkan kan, ó yẹ ká ẹ dájà yín jà ni, kì í ṣe irú ẹ̀ ló yẹ ká ẹ pè. Kò ní nǹkan kan, kò ní nǹkan kan, kò ní nǹkan kan. Nínú àìní nǹkan kan rẹ̀ náà ló ti jáde, ló sọ pé òun fẹ́ jà fúnra Yorùbá. Bẹ́ẹ̀ yìí ṣe máa ń bà ló kọjá pé kò ní nǹkan kan, kò ní nǹkan, kò ní nǹkan kan yìí. Nítòótọ́ Sunday Igboho pè bọ́ nínú afẹ́fẹ́ ṣojú tèmi rí. Sunday Igboho kò pè nínú afẹ́fẹ́ ṣojú mi rí. Ṣùgbọ́n wọ́n ní ọlọ́dẹ tó lọ tó roko, tó ní ẹ lóko tó ń lọ yìí, òun pinrin, òun pẹ̀fọ̀n, tó tún délé, tó tún tọ́ bá di ẹpa bójú ọba tó kojú tó ti lé. Tẹ́yìn náà láwọn bàbá ṣe bórí wọn náà lágbára ni wọn náà. Sunday Igboho sọ pé wọ́n ló ń pè bọ́n, ó lóun pè bọ́n. Nígbà ogun wa fẹ́ jà náà Yorùbá, tí ogun fẹ́ jà wá káàrọ̀ òjire, Sunday Igboho tún jáde pẹ̀lú àwọn ọkọ rẹ̀, wọ́n tún lọ kojú ogun, wọ́n bọ́ gàngàn, wọ́n ti wà ní Kwara State báyìí tí wọ́n jagun àwọn bandits.
Bẹ́yìn bá ti wá wá mídíà, ẹnì kò ní kankan, kò ní kankan. Tójú bá rí, tójú mi ò bá tóbi tó lóhùn tí ń pè bọ́n, ojú mi tó ogun ẹ̀ tí ń jà lọ́wọ́lọ́wọ́ báyìí, ojú ogun ẹ̀ tí ń jà lọ́wọ́lọ́wọ́ báyìí, ojú mi tó. Jagunjagun ní mélòó láti Mọdákẹ́kẹ́ wá ló wá kún Sunday Igboho lọ́wọ́? Àbí kó dákọ̀ ọmọ yín, ọmọ ìlú yín, ọmọ ìlú yín Mọdákẹ́kẹ́, kó dákọ̀ iye wọn tó wà ní ìlú ẹkùn. Gbogbo ìlú kéréje yìí, kéréje yìí, ẹ sàmọ̀ wá, ẹ mọ̀ sí mi gbọ́ ìbọn yẹn Mọdákẹ́kẹ́ o. Ṣùgbọ́n àwọn ẹran dandan tí wọ́n kó àwọn tí wọ́n kó yẹn sọ̀rọ̀ yìí, ẹ̀yin ìlú kéréje kéréje, ẹ sàmọ̀ wá. Ẹni champion ẹlẹ́nìkan ní àwa kan lu yín ọlágbára gan, ẹlẹ́yin ẹlábọ̀rẹ̀ kan lu yín ọlágbára gan. Ẹ gbogbo yẹ̀ sí lè jáde. Wọ́n ti jíyàn gbé, jíyàn gbé, jíyàn gbé Mọdákẹ́kẹ́. Bàbá rẹ tẹ̀ bọ́, àwọn bàbá yín tẹ̀lé wọ́n dágbára Mọdákẹ́kẹ́, wọn ò jáde. Wọ́n jíyàn gbé Mọdákẹ́kẹ́, wọ́n jíyàn gbé lóńdó. Táyé kò ní Mọdákẹ́kẹ́, tẹ́ kó Mọdákẹ́kẹ́ tẹ́ lọ sọ́nà Oǹdó, kí ló kọ gbogbo àwọn ìlú kéréje kéréje tó wà lọ́nà bẹ́ẹ̀? Tẹ́ kó Mọdákẹ́kẹ́ tẹ́ lọ sí ọ̀nà Oǹdó, gbogbo bẹ̀rẹ̀ wọ́n ti ń gbéyàn. Ìlú kan wà bẹ́ẹ̀, ṣé ìyẹn fọwọ́ rọgí ni àbí kí ló kọ rẹ̀? Gbogbo àwọn ìlú yẹn náà ti ń gbéyàn, gbogbo àwọn ìlú kéréje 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 yẹn. Alágbára Mọdákẹ́kẹ́ mélòó ló jáde? Bí àwọn Sunday Igboho ti kọ́ àwọn ọkọ̀ tiẹ̀ jáde, káwọn náà wàá kóyàn sọ̀dí, kó láwọn fẹ́ jà fúlù àwọn. Tí bẹ́ẹ̀ sọ pé lágbálágbára lu ti yín náà, pé Sunday Igboho wà tiẹ̀ wá báyìí jagun Mọdákẹ́kẹ́, ẹ lè dájà. Ṣé Sunday Igboho wájọ́ ọmọ kékeré ni? Nígbà mo mọ̀ pé nígbà tí wọ́n sọ yìí, secondary school ni wọ́n wà àbí wà primary school nígbà tí wọ́n jagun Mọdákẹ́kẹ́ yẹn. Ẹ wá ní ìwọ náà ó kéré, ìwọ náà lágbára. Tó o bá lágbára, kó agbára rẹ bóde lọ join team Ìrù Ẹkùn. Tó bá ti lè join team Ìrù Ẹkùn, ìwọ náà dà tí ẹ síbẹ̀ láwọn alágbára pọ̀ lu yín, ẹ dá tí yín náà dálẹ̀ káyìn náà wọ́n fi dáàbò bo lu yín. Ẹ lè dá ìgbìmọ̀ tí ó dáàbò bo lu yín lásán, ẹ lè rí dáadáa lẹ̀ sẹ́yìn tẹ́ ẹ lè dá ìgbìmọ̀ tí ó dáàbò bo lu yín dálẹ̀. Lẹ́yìn wá lẹ́ wá sọ ẹ wá lẹ́nìkan tí ń dáàbò bo dídí ìran kan, ẹ wá ń sọ̀rọ̀ sí sàkàsàkàsàkàsàkà. Ọ̀rọ̀ wọn ò tí àyè mi gan, torí ọ̀rọ̀ yẹn ẹ̀ ní tí Sunday Igboho ń jà fún sìn, ó ń jà fún pé à kó mọ́ pa àwọn ìran Yorùbá mọ́. Ó kúrò lọ́yọ̀ọ́, ó kúrò ní Gbòho, ó ló bọ́ sí Gàngàn, ó bọ́ kúrò Gàngàn, ó bọ́ sí kí lorúkọ ẹ̀ yìí, ó kúrò ńbẹ̀, ó bọ́ sí Kwara State. Èèyàn wá tọ̀ kiri báyẹn ló ń risk life ẹ̀ láì sí pé bírí wa nìyà lọ́wọ́ yín. Ok, ṣé bó ṣe kí Sunday Igboho jókòó báwọn abá tí tẹni wọn lágbára wọn ṣe jókòó tí wọn dáàbò lù wọn, kí Sunday Igboho ló jókòó kó wọn máa pa wá lọ sẹ́yìn nínú yóò fi dùn. Torí gbà Sunday, mo rántí gbà Sunday Igboho gan jáde tó lóun fẹ́, tó lóun gbádùn ẹkùnlẹ̀ tó jáde, gbogbo àwọn Fúlàní bọ́ sórí mídíà ni tara ń ta wọn pé ẹ dákun o, Sunday Igboho, ẹ ẹ ẹ Sunday Igboho tí wọ́n tó wọ́n ké, wọ́n ti mọ̀ pé Sunday Igboho tó jáde òun kò ní bá wọn ṣeré. Ṣé bí àtúnṣe wá rí èèyàn tó ń dáàbò bò wá, kí wọ́n mọ̀ jí wa gbé, kí wọ́n mọ̀ pa wá, ṣé Sunday Igboho tí wàá ṣe nísìn, ṣé ní tó yẹ ká fi mọ́ bú ni àbí tó yẹ ká fi mọ́ yẹn? Ìwọ náà sáni bàbá bímọ kọ́ bàbá tiẹ̀ náà lọ́rùn káwọ́ bó ṣe rọrùn. Ìwọ náà sá ti ń bímọ, gbébọn kọ́rùn kó wọnú wa dáàbò àwọn ọmọ rẹ, kó dáàbò gbogbo ìlú rẹ.
Àwọn bàbá wa tó wà ní Alágbàgún, ẹni tó bá jẹ́ ọmọ Mọdákẹ́kẹ́, Alágbàgún street ló ń pè ní Alágbàgún, àwọn bàbá wa lónìí orúkọ bàbá yẹn ló ń jẹ́ Alágbàgún. Àwọn bàbá yẹn gan wọn ò pè ìbọn lókè, wọn ò pè ìbọn ní òkè. Níbo ni wọ́n ti rágbára tiẹ̀ tó sọ fún un pè ìbọn ní òkè? Àwọn ẹ̀gbọ́n tiwa tó wà ní òkè Ẹ̀sọ́, ẹni tó bá jẹ́ Mọdákẹ́kẹ́, ẹ lọ sóde òkè Ẹ̀sọ́ làjà, àwọn ẹ̀gbọ́n tiwa ni nígbà ayé wọn, àwọn tó jagun Mọdákẹ́kẹ́ nìyẹn, wọn ò pè ìbọn lókè. Àwọn ẹ̀gbọ́n tiwa agbékú, ẹ tó bá jẹ́ Mọdákẹ́kẹ́, agbékú, wọn ò pè ìbọn lókè. Ìwọ ọmọ àtọ̀húnrìn wá wá ń sọ pé òun.
Ó yá, ọmọ àtọ̀rìn ìwà ni, ṣùgbọ́n yìí ń pè kó abáyé ń ṣẹ́gun bọ̀dá yín ìlàjà, bọ̀dá yín ẹgbẹ́kú, gbogbo wọn. Ìṣòro tí mo ní pẹ̀lú wọn nìyẹn. Ee, alílẹ̀ àwọn náà ní champion ní lámúnigun, àní champion ní kíní kankan, champion ti ẹ̀yìn kò ní òbóde. Mo máa ń sọ fún yín, ẹ à ìtọ́pọ̀ àkọ́kọ́ máa sọ nìyẹn, alágbára pọ̀ nílẹ̀ Yorùbá, ẹ wọn kàn jáde ni. Alágbára tí wàá jáde, ọ̀lẹ ni, ọ̀lẹ ni ọ́, alágbára ni kàkà jáde ni, ọ̀lẹ ni ọ́. Ẹ má jánu fún wa mọ́.
Bá yẹ pé o lágbára, ọ̀ jáde ọ̀lẹ́ni ọ̀lẹ́ni kankan. Ibo ni wọ́n ti lágbára tiẹ̀? Bọ́ bá lọ lágbára sí ojú àwọn èèyàn kan ló sì lò tó ń lo lágbára ni. Ìtàn pè lágbára yẹn kẹ́, ìtàn pè lágbára yẹn kẹ́ ṣe nǹkan kọ̀rọ̀. Ìtàn pè lágbára yẹn kẹ́ ṣe nǹkan kọ̀rọ̀. Ó dàbí ọmọ eke tó lọ sògùn jáde, yóò mọ bí ìjà bí ìjà ni yóò mọ ṣe. Kò rọrùn kọ́ ọmọ eke tó lọ sòkì gbẹ ìwà rẹ̀ ni. Nígbà bá sòkì gbẹ yóò àmọ́ sí ọ bí kò mọ ní sí ń sàdà, bí kò mọ sàdà. Bẹ́ẹ̀ bá ṣe lágbára, agbára fúnra rẹ̀ ni yóò mọ tìyàn pé ah, mo lè ṣe kinní yìí. Irú Sunday Igboho náà pè lágbára. Ẹ̀ tẹ́ pè lágbára nu, ẹ̀ tó lágbára ju Sunday Igboho sí nílẹ̀ yìí. Kí n wulẹ̀ kí n fi gbogbo ẹnu sọ nílẹ̀ yìí, ẹ̀ tó lágbára ju Sunday Igboho sí. Tó bá ló lágbára ju Sunday Igboho lọ, ìwọ náà bóde. Wọ́n sì máa jánu wèrè aláwọn alágbára, àwọn bọ̀dá yín gbákú gbókù, káwọn náà bóde náà, káwọn náà dá tìmú wọn lẹ̀. Mọ́dí kan náà wọ́n pọ́n interview ẹ̀, èmi ni Sunday Igboho, Sunday Igboho láàbì kí ló pe rẹ̀? Wọ́n ní òní Sunday Igboho là. Sunday Igboho fúnra wọn gán mọ̀ òun dẹ̀dẹ̀rẹ̀ abúnú ètò ọyọ́ òpónú ètò àtẹ. Ìwọ náà bóde bóde lọ́jọ́ ìwọ̀n tó bá lè jọ ìwọ̀n, ẹ̀yin náà dá ti yín lẹ̀. Káyìn náà bọ́ ti Fúlàní nínú gbó. Ìkan Sunday Igboho ṣe tó fi lóko tá a fi ń dárúkọ yìí, ẹ̀yin náà ẹ̀sẹ̀ kan. Ìwọ kókó wà jókòó bí kan, wọ́n mọ̀ kí wọ́n jagunjagun, wọ́n mọ̀ kí wọ́n jagunjagun. A sì wá àrógùn kan tó lọ rí, tó lọ rí, ó sì ń gbé táṣù jagunjagun sórí. Wọ́n pọ̀ bẹ́ẹ̀, wọ́n mọ̀ kí wọ́n jagunjagun jagunjagun jagunjagun, ẹ kàn gbé táṣù jagunjagun jagunjagun sórí. Àwọn àrógùn kan tẹ́ lọ kẹ́ẹ̀kẹ́ tí ẹ̀sẹ̀ rí pé a tágbọ̀dọ̀ yín pé ẹni náà lọ jagun kan. Wọ́n láwọn àbá yín kan kìnìkan ẹ alágbára pọ̀, àwọn bọ̀dá yín kan lágbára, ẹ̀gbọ́n rẹ̀ kan lágbára, káwọn náà bóde lọ́wọ́ lọ́wọ́ ilẹ̀ Yorùbá. Ẹni tó lágbára Sunday Igboho tí ì sì lèmi lọ́dọ̀ tèmi o. Ẹni bá lágbára Sunday Igboho lọ kò tí ì sì nílẹ̀ Yorùbá, nílẹ̀ káàárọ̀ òjìrè. Sunday Igboho ọ̀ lè lágbára tó ó lágbára tẹ̀lé ní. Sẹ́mi ẹ̀yin tẹ́ mọ́ wáyé tẹ́ mọ́ sọ́kẹ́ àwọn kan náà kìí sọ̀nìkan lágbára, àwọn tó lágbára pọ̀, àwọn tó lágbára tó pọ̀ yẹn ẹ kún wọ́n bóde. Ó dáa tún máa lè bóde, tí wọ́n bá lè bóde kí wọ́n kágbára fáwọn ọmọ tó lè bóde. Ṣe láwọn bàbá ń kọ̀rọ̀ kí wọ́n kágbára fáwọn ọmọ tó lè bóde. Àwọn àbáyé tẹ́ náà lágbára náà gbogbo wọn gbàgbára lọ ni wọ́n gbé lọ nínà ó. Ìfọ́tá sí ẹ̀rọ kí tòótọ́ bàbá yẹn lágbára ń tòótọ́, àrò ọmọ láti rí agbára tí wọ́n ní Sunday Igboho lò ní ara bàbá yẹn ló ti jogún rẹ̀. Bàbá rẹ̀ náà gbóná bí àpárá ni. Tábìkú tòótọ́ ẹ bàbá rẹ̀ ẹ kò wá lóyìkì bíi tiẹ̀, but oògùn tí bàbá rẹ̀ ní yẹn, òkìkí ẹ̀ jáde lára ọmọ. Pẹ́pẹ́ bàbá tí yín lọ lágbára ẹ̀yin náà bòde kẹ́ ẹ púfà agbára àwọn bàbá yín. Ẹ wá sọ pé lóun pè bọ́n tó yóò bá rí ibi tíbi tó ti pè mọ́ ojú sáde ibi tó ti lọ jagun tí lérí mọ́ Fúlàní. Bàbá yín alágbára mélòó lẹ́yìn Yorùbá ló lérí mọ́ Fúlàní bí Sunday Igboho ṣe ń lérí mọ́ Fúlàní? Bẹ́ẹ̀ bá ṣe yẹ̀jẹ̀ ẹ̀jẹ̀ aṣọ pé ó ṣe ká sọ pé tí wọ́n ń jà fún gan nísìn kì í bí àwọn kan ló gbowó fún, ó gbowó fún náà. Mo sì mọ́ sọ ọmọ rẹ̀, mo ò lè jẹ́ ọmọ rẹ̀ gbé. Germany làwọn ọmọ rẹ̀ wà. Ìwọ́tọ̀ ẹ̀yin tẹ̀ ń sọ̀rọ̀ tẹ̀ ń pariwo kì í náà, ẹ̀yin náà wọ́n ń kó ni wọ́n ń kó lọ́gbọ̀lọ́gbọ̀n.
Pé ìbọn lókè, ìwọ ló jagun Mọdákẹ́kẹ́. Níbo ni wọ́n ti rágbára tiẹ̀ ẹ́? Níbo ló ti rógùn tó ń lò tó sọ pé òun pé ìbọn lókè? Béèrè lọ́wọ́ ẹ pé kí nìkan tó lé ẹ kúrò ní Mọdákẹ́kẹ́? Kí nìkan tó gbé ẹ kúrò ní Mọdákẹ́kẹ́? So dédé kúrò ní Mọdákẹ́kẹ́ ní sèbó ọ̀kadà ló ń gùn, ọ̀kadà ló ń gùn ní Mọdákẹ́kẹ́. Kí nìkan tó ṣe ní Mọdákẹ́kẹ́ tó gbé ẹ kúrò ní Mọdákẹ́kẹ́? Tẹ̀gbọ́n àti pé wọ́n ń bá òkú èèyàn lẹ́gbẹ̀ẹ́ títì, wọn ò ní rórí ń bẹ̀ mọ́, ẹ ti gé orí, ẹ ti lọ tà. Nǹkan tó gbé ẹ kúrò nínú Mọdákẹ́kẹ́ nìyẹn. Sunday Igboho ò nágbára ọ̀pọ̀ àwọn dìdìrìn, àwọn sòfáyò, ọ̀rọ̀ social media, ọ̀rọ̀ orí social media náà máa tẹ̀lé. Ó yẹ ká béèrè lọ́wọ́ ẹ pé ibo ló ti jagun rí? Tó bá dáhùn hàn bọ́n lókè, ibo ló ti hàn bọ́n lókè? Ibo ló ti ń pè bọ́n? Àwọn tó wà ń lọ lórí afẹ́fẹ́, wàá máa pè bọ́n, wàá máa pè bọ́n. Sunday Igboho, ìgbà tó sọ pé òun pè bọ́n lókè, nígbà tó wàá ka ẹ mọ́lé, kí ló tó pè ìbọn tó gbọ́ orí sílì tó bẹ́lẹ̀?
Ṣé ń gbọ́? Ó ní kábíyèlú ẹ̀ pé bolo ti jagun rí. Àwọn àbá tiẹ̀ tí ìwọ dákọ lẹ́ẹ̀kan, níbo làwọn àbá tiẹ̀ ti jagun rí? Oní Sunday Igboho kò jagun kankan rí. Ó sì sọ pé wà ní ogun, ìwọ náà sọ pé wà ní ogun Mọdákẹ́kẹ́, ṣùgbọ́n sí ìbáyọ̀ tó ní kò jagun rí. Àwọn àbá tiẹ̀ tí ìwọ wá pé ní ìsìn local champion, àwọn alágbèrè oko, Àbí àwọn àbáàdé alágbára oko, níbo làwọn ti jagun tiwọn táyé òfin mọ̀ wọn? Táyé pé ní oko yìí nìkan náà wọ́n ti wá mọ̀ wọn. Tí wọ́n dákọ̀ jagunjagun lẹ̀ káàrọ̀ ojú ẹ lónìí, wọn ò ní dákọ̀ ẹni méjì. Sunday Igboho wọn kọ́ dákọ̀. Jagunjagun ni, ojú ogun ló tún wà báyìí, ojú ogun ló tún wà báyìí. Ó di pati mélòó tó ti di Sunday Igboho tí wọ́n ń kágbádá kí? Ta pati mélòó tí tó tí wọ́n ń kágbádá kí, tí wọ́n tẹ́ wọ́n ń sà pé Sunday alágbára oko, alágbára alé, ní pati mélòó tí wọ́n ń kágbádá kí? Ẹni tó lọ bá ẹni tó lọ ẹni tó rí bá ṣàdá, orí ti ṣàdá ni. Ẹni tó lọ ń dá, Ọlọ́run ti dá tán. Ẹ mọ̀ bí ìbínú yín o, ìbínú ẹ̀yin èèyàn, ìkùnsínú yín kò dá kankan. Ẹni Ọlọ́run dá ni, ẹni orí ṣàdá ni Sunday Igboho. Gbogbo tó yìí ṣe náà, ìrìn pàṣẹ agbára ẹ náà ni. Kì í ṣe ẹnìkan táyé pé ẹ alágbára ni, kíní kan ni, ẹ bóyá ó rí bí lónìí, ó rí bí lọ́la, ó rí bí yóò àjẹ́ bí lónìí, yóò àjẹ́ bí lọ́la. Àbẹ́ nìkan táyé pé ẹ bó ẹ ibà ń bá àwọn obìnrin sùn kí gbogbo kíní yẹn, ẹ lè rí inú wẹ̀ tó lálágbára ni. Ní tán pè lálágbára nìyẹn. Mi ò tiẹ̀ máa àmọ́ ṣe àmọ́ ṣe ẹ̀rọ àwọn ọmọ ọdún kéréje kéréje yìí, ẹ wọ́n ti mọ́ sọ̀rọ̀ kọjá ààyè wọn jù. Ẹ̀rọ ọmọ mi náà yóò kàn sọ̀rọ̀ ṣá sọ̀rọ̀ ṣàkàṣàkàṣàkà. Ẹ̀rú ọmọ tó sọ̀rọ̀ yìí, tó sọ̀rọ̀ náà, tó sọ̀rọ̀ sí ààrẹ Gani Adams, òun náà sọ̀rọ̀ ọ̀rọ̀ tó rí ba lẹ́sẹ̀, ọ̀rọ̀ tó rí ba lẹ́nu. Nínú ọ̀rọ̀ tọmọ yẹn sọ ní ẹ àṣẹ ti ẹ̀dá àwọn Ìbàdàn yìí wọ́n ti gọ̀ jù, but kọ́mọ́dà bẹ́ẹ̀ ni pé bóyá èèyàn ń sọ̀rọ̀ sọmọ tí ẹ̀ kí èèyàn sọ̀rọ̀ sí. Mo kàn sí àti pé ó ní Gani Adams kò ní pó ẹ ti ẹ̀dá yìí Ìbàdàn yìí ẹ ti gọ̀ jù. Mo rò pé àwọn ìlú kéréje kéréje yẹn, wọ́n ti mọ́ ní confidence bẹ́ẹ̀ ni pé wọ́n ní nǹkan kan tó special. So ẹ̀yin tẹ́ wá wà nínú town, wọ́n mọ̀ rò pé kí lẹ́yìn ní kí lẹ́ mọ̀. Ọmọ ìlú kéréje Sunday Igboho náà, ọmọ ìlú tẹ́ẹ̀kẹ́ ó lè sọmọ ìgboro, ó wà lágbára rẹ̀ ń gbòòrò ni, òkìkí ẹ̀ kàndé gbòòrò ni, òkìkí ẹ̀ kàndé mọ́tò táyẹ̀kẹ́ náà ni. Ó sì wá ní Sunday Igboho sì wá ní sọ̀rọ̀ láíláí kó wá fi ògùn jẹ́ǹgẹ̀, kó wá fògùn sọ pé ẹ̀yin Ìbàdàn báwo? Irọ́, ẹ̀yin ìlú kéréje kéréje náà ní ìmọ̀sọ́rọ́ tẹ́ ẹ ní. Tí a ti rí alágbára kan lu yín, àbẹ́yìn náà ti ṣe ayẹta tí yẹn ti kan lu yín, bí ẹni pẹ́sìdẹ̀ ẹ̀yin lẹ́ lágbára jù nìyẹn. Tẹ́ ara ẹni tó lágbára tó lórúkọ, ẹ wà mọ̀ sọ̀tẹ̀ bọ̀ ọ̀tẹ̀ tẹ̀sí yẹn gan ni òye mi. Ṣé pé kí Sunday Igboho kó padà lé, kó kúrò lóko bandits tó wà tó ti ń jà fọ́nà Yorùbá ni, àbí ẹ fẹ́ gbìjà Ààrẹ Ọ̀nà Kakanfò ni, àbí bó ṣe ń pa wá yẹn ó tẹ́yìn lọ́rùn ní tẹ́ ń jà fún kò yé mi. Kí lẹ fẹ́ gangan? Kí lẹ fẹ́? Kí lẹ yan ọmọ àlè dáadáa, yan ọmọ àlè gbogbo, kí lẹ fẹ́ gangan? Ṣé pé kíkan ìwò kò ní ìkó dá sí, kó filẹ̀ kó falẹ̀ kó máa pa wá, àbí?
Tó bẹ́lẹ̀ tó gbàbẹ̀ lọ sí Benin Republic. Ìgbòho.
Ṣé ẹ gbọ́? Ẹ gbọ́, ẹ gbọ́ ibi tọ́rọ̀ rẹ̀ ti parí dànù. Ó ní tọ́tọ́ bá sílé Sunday Igboho, ogun sílì ó bẹ́lẹ̀, ogun sílì ó bẹ́lẹ̀ wá gàlẹ́ lọ́bẹ̀lẹ̀ Republic. Tẹ́yìn bá wọnú sílì, tẹ́yìn bá bẹ́lẹ̀, ibo lè yóò bẹ̀ sí náà? Benin Republic lè yóò bẹ̀ sí, àbí?
Inú sílì rẹ̀ jábọ́ dànù.
Inú sílì rẹ̀ ó jábọ́. Ok, inú sílì Sunday Igboho, bóyá ìfọ̀sí sílì ó kẹ́ jà sí bọ́dà ni. Àlórí orí àwọn yẹn ti dàrú. Aláwọn kan náà tó bá dé fẹ́ǹsì lè Sunday Igboho, ó ga bí olórí burúkú, ó sáré gun fẹ́ǹsì. Ìwọ DSS tó wọlé, tẹ́ǹtà bá fáwọn àdògán, tẹ́ǹtà bá fún gbogbo àwọn tó yà nulẹ̀, Sunday Igboho tí a torí ẹwà ẹ wà rí yóò àmọ́ mú fẹ́ǹsì gùn, ẹ wà ní tàbọ̀ fún ẹ àmọ́ òun ràn, àbí fẹ́ǹsì Sunday Igboho, fẹ́ǹsì Sunday Igboho ti lu yóò sára búlọ́ọ̀kù, àbí ìwà ń tẹ̀sẹ̀ bọ̀. Ẹ kàn máa pẹ̀gẹ̀ èèyàn, kí lẹ fẹ́ fi ṣe? Kí lẹ fi kẹ́ máa sọ̀rọ̀ èèyàn yankanyankan? Kí lẹ pẹ̀lẹ́nu òfò ẹnu bú tẹ́ gbé wáyé yìí, kí lẹ fẹ́ fi kẹ́ máa sọ̀rọ̀ èèyàn? Ẹ ìwọ́n táyé pé wọ́n CSS wálé ẹ̀ òfò sínú sílì, ó gba àbẹ̀jà sí bọ́dà. Ṣé inú sílì ní bọ́dà wà? Ó gbẹ̀rẹ̀ jà sí gbásíkù tọ́nu. Ṣé inú sílì ń bo ní bọ́dà wà? Àbúrò àwọn DSS tẹ́ ní wọ́n wá náà, kí làwọn náà rí ṣe? Wọn ò rí kankan ṣe. Àwọn náà kàn jánu náà ni pé we saw him, he climb fence. Ẹ ìgbà tó wá climb fence, kí ni kí ìwọ ẹ kílẹ̀ yín wò?
Ẹ̀yin tẹ́ over 200, ẹ wá kẹ́nìkan mọ́lé. Wọ́n ní kẹ́yìn 200 lẹ́nìkan, ẹ wá ka mọ́lé, ẹ wá rí, ẹ wá sọ pé ẹ̀mú bó ṣe lọ. Ó yẹ kó gba sọlọ́run gbogbo yín ni. Àti pé kíkà tán á ka mọ́lé só bófin mu? Ìtàn fi tẹ̀tọ́ rẹ̀ lójúmọ́lẹ̀, wọ́n tẹ̀ lójúmọ́lẹ̀ lórí ẹ̀tọ́ rẹ̀, wọ́n tẹ̀ wọ́n fìyà jẹ. Ẹ wà kẹ́dùn pẹ̀lú ẹ̀pọ̀n fìyà jẹ, ẹ̀ tún wá fi ń bù. Wọ́n á bá ń lé ìwọ tí wọ́n ní tó ní 10 pé àwọn bàbá rẹ̀ tẹ́ ní ẹjọ́ lóògùn, ẹ dáàbò bo Mọdákẹ́kẹ́ nìkan. Táyé tó tọ́ ẹ sì lóògùn tó tọ́ tẹ́ ẹ lè dáàbò bo Mọdákẹ́kẹ́, kò yẹ kẹ́ ẹ ké pe Sunday Igboho nígbà ogun Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀, kò yẹ kẹ́ ẹ pe Sunday Igboho. Tó gbogbo ẹ̀yin tí ẹ kàn wá ń sọ̀rọ̀ mídíà yìí, Ọlọ́run kan bá yín ṣe, fóònù ti dìrọ̀rùn, nkálukú kan wá èyí lèmi náà kó olóko ẹ̀gẹ́ yóò wá sí na fóònù òkè, ó borí mídíà nu. Ẹlòmíì kò tiẹ̀ sọ, kò mọ̀rọ̀ tá a sọ wájú, kò ní tá a sọ ẹ̀yìn, kò sọ́pọ̀lọ́ kankan. Ọ̀rọ̀ tí ẹ sọ tí ó padà fa ìpè sí lórí òun lẹ́ dà sí. Ọ̀rọ̀ tẹ́ ẹ dà sí tí ó padà fa ìpè lẹ́yìn lórí lẹ́ dà sí. Ọ̀rọ̀ tẹ́ ẹ dà sí tí ó yóò fi mọ̀ pé wúrè ní òun lẹ́ dà sí. Sunday Igboho ń jánu, kò lóògùn, kò ní nǹkan kan, kò ní pó, kò ní pa, fẹnuwú géètì ni. Àwọn àbá rẹ káwọn wà fọrùn pílà àbí kó fagbádé fọ́fẹ́ǹsì. Àwọn àbá rẹ káwọn wà fọrùn pílà sí fẹnuwú géètì lòun pa àwọn àbá rẹ jáde, àwọn ẹ̀gbọ́n rẹ tẹ́jọ́ dagun, ẹ̀yin náà fọrùn pílà wò. Ṣé nǹkan fún fẹnuwú géètì, géètì sì strong, ẹ̀yin náà wà ládùn mọ́ pílà àbí ẹ̀ làmọ́ fẹ́ǹsì. Àwọn òpònú dáadáa gbẹ̀yìn olólùfẹ́ wa, àtúmú kan wà nù àwọn ọmọ ẹran ni ká tó ti pa àsùnkùn sí lọ́rùn òun la ní ká wá mú ọ̀yìn ojú tẹ́fí wò ní fún ti ẹ̀rọ nídìí. Mo kí ẹ làbọ̀rọ̀ ẹ̀ làbọ̀yẹ̀ ẹ̀ làbọ̀yẹ̀ pọ̀jù ẹ̀.